Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
So mo kí wa pé àkùdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àti kíbi tẹ̀tí láǹfààní láti máa gbọ́ wa. Mo kí yín pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tí wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Òní ní ọjọ́ ìṣẹ́gun, mo ní àwa láò máa borí ogun, ogun ò ní borí wa ò láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ bí a ṣe máa ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ òun náà la máa mú wá sí etí ìgbọ̀yín. Ta náà ò ní jọ tòní gẹ́gẹ́ bí ẹ ti wá mọ̀ yìí pé òdú náà lèmi, mi ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ sì mọ̀ wípé ẹyẹ tèmi ò ní fò kó fi apá kan fò. Èmi kọ́kọ́ ni mo wà níbí lóòrọ̀ tòní, olùkọ́ mi náà wà níbí pẹ̀lú.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjírẹ́bí àtòjúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ìṣẹ́gun òní láyọ̀ àti àlàáfíà, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pèyàn, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé ó dọ́jà ní ebi tí yín tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe é pé kókó inú ìròyìn yẹn la máa ń kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lóní sàn-án. Òkèlè akọ́bùnmi láàárọ̀ òní tí ò gbọ́dọ̀ ráwọn ọbẹ̀ òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ wípé ṣe rí bí nǹkan ṣe ń lọlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ó máa lọlẹ̀ pátápátá ní ìgbà wo, àsìkò wo, ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti padà sí orílẹ̀‐èdè wa Nàìjíríà lónìí o, lẹ́yìn ìrìn àjò ìsinmi ráńpẹ́ lọ sí òkè òkun.
A ti mọbi tí ìdájọ́ yóò ti bẹ̀rẹ̀ o. Àjọ tí ń rí sí ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe, wọ́n ti sọ ibi tí ìdájọ́ yóò ti bẹ̀rẹ̀ nípa ti àwọn oníwà àjẹbánu. A ó máa yà yín lẹ́nu ibi tá a fojú sí ọ̀nà ògbábẹ́ o. Ibi tí ìdájọ́ yóò ti bẹ̀rẹ̀, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Mi ò sí ní ipò láti pinnu wíwọlé rẹ̀ sílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ o. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ni wọ́n ń bá wí? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run alààyè ní orílẹ̀-èdè Nàìjíríà ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti rọ àwọn ọ̀dọ́ lẹ́yọ kọ̀ọ̀kan wípé ẹ̀yin náà ẹ kópa nípa ti ọ̀nà àbáyọ fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹ yé bá wọn bu ẹnu àtẹ́lù ìṣèjọba yìí. Kí ni bàbá yìí sọ tó fi sọ ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Oǹdó náà ni wọ́n ti ṣe àbẹ̀wò sí Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà.
Ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Ọwọ́adé, wọ́n ti sọ̀rọ̀ sókè o nípa ti ìyànsípò ẹnìkan ní ìlú Ọ̀yọ́. Ọba yìí sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ fẹ́ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ gbọ́ láàárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ti fọwọ́ òfin gbé arákùnrin kan látàrí wípé ó fipá já ìbàlẹ̀ ọmọbìnrin ọmọ ọdún 12 nípínlẹ̀ náà.
Ìròyìn yìí àti àwọn òmíràn láti kó wá fún yín ní àárọ̀ òní tá a fẹ́ máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé wípé ẹ̀yin náà láǹfààní láti máa bá wa dá sí lóní yàjóyàjó bí a bá ṣe mú wọn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé kí wọ́n lè mọ bó ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, ká lọ dátọ́mì, tá a bá wá dé ìròyìn yẹn kàn yín ó kọ́ àwa lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀ má yí kúò ń bẹ̀, Má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lónìí sàn-án. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti padà sí orílẹ̀‐èdè wa Nàìjíríà lónìí ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn tí ó lọ fún ìsinmi ní orílẹ̀‐èdè France àti orílẹ̀‐èdè United Kingdom. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ látẹnu agbẹnusọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Báyọ̀ Ọ̀nànúgà, lánàá òde yìí. Ó sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti parí iṣẹ́ ìsinmi rẹ̀ ṣáájú ètò rẹ̀, tí ó sì ti padà sí ẹnu iṣẹ́ rẹ̀ ní olúùlú lẹwa Àbújá lónìí ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Bákan náà, ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó kúrò ní orílẹ̀‐èdè France ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí láti lọ fún apá kan ìsinmi ní orílẹ̀‐èdè United Kingdom. Ẹ má gbàgbé wípé ní ọ̀sẹ̀ tó kọjá ní ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ṣe ìpàdé pẹ̀lú akẹgbẹ́ rẹ̀, ìyún ààrẹ orílẹ̀‐èdè France Emmanuel Macron, tí wọ́n sì sọ̀rọ̀ lórí ọ̀nà tí ìbáṣepọ̀ yóò fi wà láàrin orílẹ̀-èdè France àti orílẹ̀-èdè wa Nàìjíríà, àti láti fẹnukò láti mú kí ìbáṣepọ̀ náà gbòòrò sí i fún àṣeyọrí ìlọsíwájú àti ìdúróṣinṣin káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ìbámu bí ó ṣe yan àwọn adarí àjọ méjì. Inú ìwé ìròyìn Daily Post lẹ́yìn tí lọ́gbà balance rẹ̀.
Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdánilójú kan èyí tí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, Tọ́pẹ́ Fáúsá. Òun ni ó sọ eléyìí di mímọ̀ wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú gbogbo tó ń gbé owó lérí yóò ṣe bẹ́ẹ̀, yóò wá sílẹ̀ láìpẹ́ láì jìnnà. Kò tún ní wá sílẹ̀ lásán o, ó máa wá sílẹ̀ pátápátá ni. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé eléyìí yóò túbọ̀ máa mú ìrọ̀rùn bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Fausa òun ni ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan ní ọjọ́ Ìṣẹ́gun òní. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí, àti rí wípé gbogbo ohun tó ń gbé owó lérí lórílẹ̀-èdè Nàìjíríà ló mà ti ń wá sílẹ̀, ó sì ti hàn lórí orí owó oúnjẹ àti àwọn nǹkan mìíràn, gẹ́gẹ́ bí a ti ṣe ń rí pé wọ́n ti ń wá sílẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé eléyìí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, gbogbo àwọn nǹkan lóríṣiríṣi ni yóò wálẹ̀ pátápátá ní orílẹ̀‐èdè Nàìjíríà. Kódà ó tún fún ẹni tí ń ṣe Àtíkù Abubakar, igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó fún lésì ọ̀rọ̀ rẹ̀ o wípé wò ó, àwọn nǹkan tó ń sọ yìí kò ní túmọ̀ lásìkò yìí, látàrí bó ṣe sọ wípé ebi ló ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójoojúmọ́. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, olùdámọ̀ràn pàtàkì yìí wá sọ di mímọ̀ sí iwájú pé ṣe rí gbogbo nǹkan tó ń wálẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ ọwọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn nǹkan tí wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé gbogbo nǹkan yìí kò lè máa rí bẹ́ẹ̀ lọ títí tì nígbà tí àwọn kan sì gbé owó lérí ni o. Oníkàwọ́ orílẹ̀-èdè Ghana tí wọ́n súnmọ́ wa pẹ̀kípẹ̀kí, ó ní gbogbo ẹ̀ pátápátá, ẹ wo ọ̀dọ̀ wọn náà, gbogbo ẹ̀ tí ń wálẹ̀, ó sì ti ń ṣe kíni, ó ti ń rọ̀ àwọn náà lọ́rùn. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ìdájú wà o ní pé orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ohun tó ń lọ sókè lọ́dọ̀ tiwa náà, ó máa ṣe kíni, ó máa wálẹ̀ pátápátá, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Iléeṣẹ́ akọ̀wé àpapọ̀ fún ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ náà ni ó ti sọ di mímọ̀ wípé òun kò lè sọ̀rọ̀ o nípa wíwọlé aṣòfin Natasha Akpoti-Uduaghan Sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ látẹnu adarí fún àlàyé ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Audu Bi-Allah lánàá òde yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, àwọn ìjábọ̀ ìròyìn eléyìí tó jáde ní kòpẹ́kòpẹ́ yìí náà ni ó ti ṣe àfihàn ipa rẹ̀ nínú àríyànjiyàn eléyìí tó ń lọ lọ́wọ́. Ó ṣàlàyé wípé iṣẹ́ akọ̀wé jẹ́ ìṣàkóso lásán tí ó ní ìbámu pẹ̀lú àwọn ìpinnu aṣòfin àti òfin ti orílẹ̀-èdè Nàìjíríà tọdún 1999. Ó sọ di mímọ̀ wípé akọ̀wé náà kò ní àṣẹ o láti ṣe àtúnyẹ̀wò, láti yí ọ̀rọ̀ padà tàbí láti túmọ̀ àwọn ìpinnu aṣòfin. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ lẹ́yìn ìgbà tí aṣòfin Natasha gbìyànjú láti padà sílé ìgbìmọ̀ aṣòfin ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, lẹ́yìn ìgbà tí ó parí ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ olóṣù 6 eléyìí tó bẹ̀rẹ̀ ní ọjọ́ 6 oṣù kẹta ọdún tí a wà yìí. Lákòótán, ó sọ di mímọ̀ wípé kì í ṣe ipò akọ̀wé ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ láti pinnu wíwọlé aṣòfin Natasha sílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ bí kò ṣe ìpinnu aṣòfin àti ìpinnu ilé ẹjọ́. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
A ti mọ bí tí ìdájọ́ yóò ti bẹ̀rẹ̀ o, ilé Ọlọ́run ni ìdájọ́ yóò ti bẹ̀rẹ̀ o. Èmi kọ́ ni mo sọ o, àjọ tó ń gbógun ti ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ EFCC, àwọn ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò, ìdájọ́ ni yóò bẹ̀rẹ̀ láti inú ilé Ọlọ́run, House of God. Àjọ EFCC tí wọ́n fi ọ̀rọ̀ yìí léde lọ́jọ́ Ìṣẹ́gun òní sójú òpó abẹ́yẹfò Twitter X wọn, níbi tí wọ́n ti ń kéde àwọn ètò kan èyí tí wọ́n fẹ́ ṣe nínú oṣù tí a wà yìí, tí wọ́n sì pe àkọlé rẹ̀ ní gbígbógun ti àwọn ìwà àjẹbánu ní ilé Ọlọ́run. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe kọ sí ojú òpó abẹ́yẹfò Twitter X ro. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú, wọ́n tún fi ọ̀rọ̀ inú ìwé ẹlẹ́sìn mímọ́, ìyẹn Bíbélì, wọ́n tún fi gba nídìí. Pétérù kínní ẹsẹ̀ kẹrin, orí 4 ẹsẹ̀ 17 ni wọ́n fi gba nídìí o. First Peter 4:17 ni wọ́n fi gba ọ̀rọ̀ àkọlé wọn nídìí ìpè ìdájọ́ ìwà àjẹbánu yóò ṣe bẹ́ẹ̀ yóò bẹ̀rẹ̀ nílé Ọlọ́run. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fi ń pa àrokò fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run àti àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu tí wọ́n wà nínú ilé ìjọsìn kan tàbí ìkejì ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́lẹ́ tí wọ́n fi ọ̀rọ̀ yìí léde ni wọ́n ti ń fún wọn jẹ lẹ́yọ kọ̀ọ̀kan lábẹ́ comment section ọ̀rọ̀ tí wọ́n fi síta o. Gẹ́gẹ́ bí ẹnìkan ṣe ti sọ di mímọ̀ wípé kò tọ́ sí yín lẹ́nu, ṣẹ́yìn lọ́lọ́run ni, ẹ jẹ́ kí Ọlọ́run bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ látọ̀dọ̀ àwọn ènìyàn rẹ̀. Ẹlòmíì ó tún fi tiẹ̀ léde, ó ní ọ̀dọ̀ yín gangan, ìyẹn àjọ EFCC, ọ̀dọ̀ yín gangan ló yẹ kí ìdájọ́ ti bẹ̀rẹ̀. Ẹlòmíì náà tún fi síbẹ̀ wípé ẹ̀yin olójú kan tó jẹ́ pé ibì kan lẹ̀ ń wò tààràtà. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíì tún dá wọn lóhùn wípé ta ni ẹ̀yin tí ẹ máa sọ wípé ìdájọ́ yóò bẹ̀rẹ̀ láti ilé Ọlọ́run, ẹ ṣe mí ìjáde. Ẹnìkan tó wá fi ọ̀rọ̀ tirẹ̀ tó fi káàdì rẹ̀ nílẹ̀ ló sọ di mímọ̀ wípé ẹ̀yin gangan ló yẹ kí wọ́n máa ṣe ìdájọ́ lé lórí lójú ẹsẹ̀, ẹ̀yin tí ẹ̀ ń fi ọwọ́ bo àwọn oníwà àjẹbánu olóṣèlú tí wọ́n kówó orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin tí ẹ̀ ń fi ọwọ́ pa wọ́n lórí, oyè ìtìjú yẹn tìyín ni kó jẹ́ o. Ẹ wò, àjọ EFCC sọ̀rọ̀ o, wọ́n ní ilé Ọlọ́run ní ìdájọ́ yóò ti bẹ̀rẹ̀. Ló bá di wípé wọ́n fún wọn jẹ́ o. Ẹ̀yin náà fẹ́ dá sí, ẹ lè dá sí sábẹ́ comment section wa, ìyẹn nínú ìwé ìròyìn Daily Post lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Oǹdó, Aṣòfin Gbẹ́ngà Daniel, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá àti Amòye Olúṣẹ́gun Mímíkò náà ni wọ́n ti ṣàbẹ̀wò sí Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, tí wọ́n sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí òpó eléyìí tó di okòwò mú àti ètò òṣèlú. Wọ́n ṣe àkíyèsí wípé Ọba Rashidi Ládọjà náà ni ó ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti aṣòfin ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí Ọba Ládọjà náà ní ilé rẹ̀ eléyìí tó kalẹ̀ sí agbègbè Bódìjà nílùú Ìbàdàn lánàá òde yìí, àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta náà fẹnu kò wípé Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà yóò ṣe àyípadà rere ní ilé ẹ̀kọ́ ìbílẹ̀. Wọ́n ní kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́.
Nìkan o, bí kò ṣe káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ògùn, ìyún Gbẹ́ngà Daniel, òun náà ni ó ti gbóríyìn fún Ọba Rashidi Ládọjà o gẹ́gẹ́ bí olóṣèlú pàtàkì, ọkùnrin olókòwò pàtàkì àti gómìnà pàtàkì, tí ó sì ṣàpèjúwe ipa ribiribi eléyìí tí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà tó ti kó lẹ́ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ Rauf Arẹ́gbẹ́ṣọlá náà ni ó ti sọ di mímọ̀ wípé àbẹ̀wò ohun sí Ọba Rashidi Ládọjà kì í ṣe nípa ọ̀rọ̀ òṣèlú o, bí kò ṣe láti bu ọlá àti iyì fún un. Lákòótán, Ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni ó ti rọ àwọn olóṣèlú láti fọwọ́sowọ́pọ̀ fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Tribune lẹ́tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ni wọ́n fi ń gba àwọn ènìyàn tó fi mọ́ àwọn ọ̀dọ́ lámọ̀ràn wípé kí wọ́n dẹ́kun ìwà kan, kí àwọn náà kópa nínú ọ̀nà àbáyọ sí ohun tó ń dojúkọ wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run alààyè ti ilé ìjọsìn Ìràpadà Redeemed Christian Church of God, Pásítọ̀ Enoch Adébóyè, ni ó ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, láti kọjá ipò kan tí wọ́n fi ń bu ẹnu àtẹ́ lu ìṣèjọba orílẹ̀-èdè yìí nítorí wọn kò ṣe dáadáa. Ó ní kàkà kí wọ́n máa ṣe léyìí, kí wọ́n àwọn náà pẹ̀lú àwọn èèyàn kan láti sọ ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro tí à ń dojúkọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó sọ nínú ìwàásù kan. Níbẹ̀ ni Pásítọ̀ Adébóyè ti sọ di mímọ̀ wípé ó yẹ ká máa ro àròjinlẹ̀ dáadáa, kì í ṣe gbogbo nǹkan la máa fi bu ẹnu àtẹ́ lu àwọn adarí wa lórílẹ̀-èdè Nàìjíríà, níbi tó yẹ káwa náà ti jókòó ká ronú bí a ṣe lè wá ọ̀nà àbáyọ sí gbogbo ohun tí ń kojú wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé kàkà ká máa ṣe léyìí, ẹ jẹ́ ká fi kùn lukùn pẹ̀lú àwọn èèyàn kan láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kò tún yẹ ká máa ṣe àwọn ìwọ́de èyí tí yóò máa fa ojú gbogbo àgbáyé wá sí ọ̀dọ̀ wa. Ó ní ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ nípa wíwá ọ̀nà àbáyọ, ọ̀nà tí ìdàgbàsókè yóò fi dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló yẹ ká máa gbé sọ lásìkò yìí, kì í ṣe wípé ká máa fi bu ẹnu àtẹ́ lu àwọn ìjọba wa tó kùnà láti ṣe ojúṣe wọn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, kódà ó mú ọ̀rọ̀ ìtàn Èlíjà nínú ìwé ẹlẹ́sìn mímọ́, ìyẹn Bíbélì, ó fi ṣe àpèjúwe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó wá sọ di mímọ̀ wípé ohun tí a tún nílò, a nílò ọgbọ́n, a nílò àlàkalẹ̀ ìmọ̀ òye láti lè rí pé ọ̀nà àbáyọ yìí ó ṣe bẹ́ẹ̀ ó wà ní ìkalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó sì gba gbogbo àwọn ọ̀dọ́ lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo ẹ̀bùn àtinúdá tẹ níyìí, ẹ kọjú rẹ̀ sí ọ̀nà àbáyọ tí ó lè mú ìdàgbàsókè bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lu àwọn ìṣèjọba tó ń kùnà lórílẹ̀‐èdè Nàìjíríà. Adébóyè ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tì rẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers náà ni wọ́n ti fọwọ́ òfin gbé arákùnrin kan, ẹni ọdún 48, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel George, fún ẹ̀sùn fífipá já ìbálẹ̀ ọmọbìnrin ọmọ ọdún 12 nílùú Port Harcourt. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá SP Grace Iringe-Koko, òun náà ló sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí wípé arákùnrin afurasí náà ni ó ṣe ìwà kò tọ́ ní ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí fún ọmọbìnrin ọmọ ọdún 12 náà nígbà tí ẹ̀gbọ́n rẹ̀ àgbà tó rán níṣẹ́ láti lọ ra ànàmọ́ díndín wá. Ó ní lọ́jọ́ kan náà ní déédéé aago 7:30 àṣálẹ́ ní àwọn gba ìpè ní iléeṣẹ́ ọlọ́pàá wípé arákùnrin afurasí George náà ló ti fipá já ìbálẹ̀ ọmọbìnrin ọmọ ọdún 12 náà, eléyìí tó wá fún ìsinmi lẹ́nu ètò ẹ̀kọ́ rẹ̀ lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ àgbà ní agbègbè Adájọ́ nílùú Port Harcourt. Wọ́n ní afurasí náà ló fipá ti ọmọ náà wọlé sínú kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta, ìyún kẹ̀kẹ́ napep, tí ó sì so ọwọ́ rẹ̀ méjèèjì papọ̀. Wọ́n ní bákan náà, wọ́n ní ó bo ẹnu rẹ̀ láti dẹ́kun ariwo láti ọ̀dọ̀ ọmọbìnrin náà, tí ó sì fipá ṣe ìwà kò tọ́ pẹ̀lú rẹ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà ni ó ti sọ di mímọ̀ wípé wọ́n ti gbé ọmọbìnrin ọmọ ọdún 12 náà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye nílùú Port Harcourt. Bákan náà, ó ní wọ́n ti fọwọ́ òfin gbé afurasí náà ní déédéé aago 10 àṣálẹ́ Tí wọ́n sì ka ọ̀pọ̀lọpọ̀ okùn mọ́ àkàtà rẹ̀ pẹ̀lú àwọn nǹkan mìíràn. Lákòótán, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Olúwàgbémiga Adépọ̀jù náà ni ó ti sọ ọ́ di mímọ̀ wípé afurasí náà kò ní lọ o láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Bákan náà, ó rọ àwọn òbí àti àwọn alágbàtọ́ láti mójútó àwọn ọmọ wọn. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe bí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé ṣe sọ̀rọ̀ sókè wípé èmi ò tí ì gbé ìgbésẹ̀ yìí o, ẹ má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ́. Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé ni wọ́n ti tako ìròyìn pé àwọn ti yan ẹni tí ń ṣe Chief Imam fún ìlú Ọ̀yọ́. Wọ́n sọ dímọ̀ pé àwọn tí ń gbé ìròyìn eléyìí káàkiri, ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n fẹ́ fi ṣì ń lọ́nà ni o, wípé àwọn ò tí ì yan ẹnikẹ́ni gẹ́gẹ́ bí Chief Imam ti ìlú Ọ̀yọ́ o. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná òde yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí sí ìgbóhùn sí afẹ́fẹ́ ti Aláàfin Bọ̀dé Dúrójayé, òun ló tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé lótìtọ́ àti lódodo wípé Aláàfin Ọ̀yọ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n lẹ́tọ̀ọ́ láti yan Chief Imam tuntun ti ìlú Ọ̀yọ́, ṣùgbọ́n àwọn ò tí ì kéde rẹ̀, ìgbésẹ̀ náà sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ó ti ta sí àwọn létí o wípé àwọn èèyàn ti ń gbé ìròyìn náà káàkiri wípé Aláàfin Ọ̀yọ́ mà ti yan Chief Imam tuntun ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n jẹ́ kí àwọn mọ̀ sí. Ó wá fi àkókò náà rọ gbogbo àwọn ọmọ ìlú Ọ̀yọ́ àti àwọn ènìyàn ní agbègbè ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ wá, ẹ jẹ́ ká bá yín sọ̀rọ̀, kò sóhun tó jọ o wípé Aláàfin Ọ̀yọ́ ti yan Chief Imam tuntun. Gbogbo ìlànà tó yẹ ká gbé ni a ti ń gbé lásìkò yìí, àti ń kàn sí àwọn mọ̀lẹ́bí àti àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn. Tí àsìkò bá tó, a máa kéde ẹni tí ipò náà tọ́ sí gẹ́gẹ́ bí Chief Imam ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ jẹ́ kí eku ilé yín kó gbọ́ kó lọ sọ fún toko, kí àgbò gbọ́ kó lọ rọ̀ fún bẹ̀ wípé Aláàfin Ọ̀yọ́ nìkan ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ní àṣẹ láti yan Chief Imam tuntun ní ìlú Ọ̀yọ́ o. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀. Láti ibẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn láti lọ pẹ̀kẹ́ lu àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan tá a bá dé látòkè lọ́hùn. Ẹ̀yin náà á láǹfààní láti máa bá wa dá sí àwọn ìròyìn yìí. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ibi làwọn ti máa jọ pẹ̀kẹ́ lu àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹ̀yin náà lè láǹfààní láti máa bá wa dá sí ìròyìn yẹn tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́yìn wò wá nìkan ní amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nípa ti ìròyìn àkọ́kọ́. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti dé o láti ibi ìrìn àjò èyí tí wọ́n lọ, wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pariwo pé ó yẹ kó wá láti wá ṣe àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àsìkò náà ti tó báyìí, ó sì ti darí sí orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn kan tí a tún gbọ́ láàárọ̀ yìí wípé bó ṣe dé báyìí, ó ti yan àwọn adarí méjì lójú ẹsẹ̀ wípé ẹ̀yin ẹ lọ máa ṣe àmójútó ibi báyìí, àti wípé eléyìí fi yí àwọn èèyàn pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe dé láti ibi ìsinmi yìí, iṣẹ́ ló wá kó sí lójú ẹsẹ̀. Ẹ jẹ́ ká wo bó ṣe máa lọ sí pẹ̀lú bí ààrẹ tún ṣe dé láti ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, ẹni yìí ló ti ń sọ̀rọ̀ lásìkò yìí, Tọ́pẹ́ Fásùwà, wípé ẹ wò ó, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú lálá tó rókè, ilẹ̀ ní ń bọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ fún un pé gbogbo ohun tó gbówó lérí yìí, ṣẹ́ni pé ó ti ń lọlẹ̀, kò tí ì tán síbẹ̀, ó sì máa lọlẹ̀ pátápátá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tó fi ara hàn lórí ètò kan, ó dá ẹni tí ń ṣe Àtíkù Abubakar lóhùn wípé báwo ló ṣe máa sọ pé ebi ló ń pa gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójoojúmọ́. Ohun tí òun ṣà ń tẹnumọ́ ni wípé ẹ kì í ṣe àwa nìkan ni gbogbo eléyìí ṣẹlẹ̀ sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó fi àwọn orílẹ̀-èdè Ghana náà, ó ní ìgbà kan tí wọ́n náà òkè òkè ló ń lọ, ṣùgbọ́n ní ìsìn ẹ wo ohun tí wọ́n ń jẹ, àǹfààní rẹ̀ gbogbo ẹ̀ ó ti ṣe kíni, ó ti wálẹ̀. Ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin náà ẹ lọ fọkàn balẹ̀, bó ṣe ń lọlẹ̀ yìí, bó ṣe máa máa lọlẹ̀ náà nìyẹn, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Torí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìgbà míì á lọlẹ̀, ìgbà míì á tún lọ sókè. Ẹ jẹ́ ká wo bó ṣe lọ. Àti ẹ̀ dúpẹ́ pé lórí ọ̀rọ̀ oúnjẹ dó kò tí ì dé àwọn apá ibì kan láti lè sọ pé ó ti wálẹ̀ pátápátá, torí ọ̀pọ̀ àwọn èèyàn ló sì ń ta oúnjẹ yìí lówó gegere. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àmójútó àwọn ibi yìí, torí oúnjẹ ó ṣe pàtàkì láyé ẹ̀dá o. Tí ẹ bá bi mí léèrè, ẹ̀yin náà bó bá ṣe rí sí ọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó mú ìròyìn kan.
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ akọ̀wé àpapọ̀ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀, wọ́n ti sọ̀rọ̀ lórí arábìnrin aṣòfin Natasha wípé àwọn kan láwọn wà ní àwọn ìṣojúṣe àwọn o láti pinnu bóyá kó padà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àbí kó má padà sí. Ṣòdì rántí wípé ṣáájú ni Natasha náà ti sọ, ló ti kìlọ̀ fún akọ̀wé Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà wípé tó bá dá òun dúró nípéjọ Monday ọjọ́ 15, pé tóun ọjọ́ Ajé tó bá dá òun dúró wípé láti má wọlé sínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin, pé òun máa fẹ̀sùn kàn. So àwọn iléeṣẹ́ akọ̀wé àpapọ̀ náà ti wá fèsì síta wípé àwọn kọ́ ni wọ́n pinnu o wípé kó wọlé àbí kó má wọlé sílé ìgbìmọ̀ aṣòfin o, wípé ìpinnu náà ó ní ṣe pẹ̀lú aṣòfin náà àti ilé ẹjọ́, pé nǹkan bá sọ náà ní, ṣùgbọ́n wípé kọ́ mọ́rọ̀ akọ̀wé, àwọn akọ̀wé kúrò wípé bóyá òun ló ń dá Natasha dúró láti má wọlé sí ìgbìmọ̀ aṣòfin, wọ́n ní kì í ṣe àwọn, pé àwọn kò sọ́wọ́ àwọn níbẹ̀ o.
Ẹ ọ̀rọ̀ Natasha yìí, ẹ wò ó, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lé lórí torí wípé ọ̀rọ̀ yìí ó ti ń gbà wájú, ó ti ń gbẹ̀yìn, a ò mẹ́ni tí a fẹ́ gbèsè lẹ́yìn mọ́. Ṣé kì í ṣe wípé nǹkan kan ń ṣókùnkùn nínú ọ̀rọ̀ yìí tí ò hàn sí àwa ará ìlú? Ẹ jẹ́ ká wo bó ṣe máa yọrí sí tí Natasha bá dé, tó bá sọ pé òun fẹ́ wọlé tí wọ́n sì gbà láàyè, àá tún wá rí bí wọ́n ṣe máa túṣu désàlẹ̀ kòkò àwọn àṣírí mìíràn tá ò gbọ́, ẹ ó máa láǹfààní láti gbọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn kọ́ ló kàn wá lásìkò yìí lórílẹ̀ Nàìjíríà, nítorí kì í ṣe ohun tí a lè máa sọ̀rọ̀ lé lórí. Ohun tó kàn wá gbọ̀ngbọ̀n ló yẹ ká máa gbọ́ lásìkò yìí. Ẹ̀yin náà bẹ́ẹ̀ bá fẹ́ dá sí, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àjọ EFCC. Wọ́n ní ìdájọ́ yóò bẹ̀rẹ̀ láti ilé Ọlọ́run, House of God. Ọ̀rọ̀ yìí lágbára gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ kan léde lójú òpó abẹ́yẹfò Twitter X wọn láti ṣe ìfilọ́lẹ̀ ìpàdé kan èyí tí wọ́n fẹ́ ṣe. Kódà wọ́n tún wá lọ mú ibì kan nínú ìwé ẹlẹ́sìn mímọ́, ìyẹn Bíbélì, wọ́n tún fi gba nídìí First Peter 4:17 ni wọ́n fẹ́ fi ṣe ètò náà
wípé Ṣé kí n gbé Bíbélì jáde? Kásáré kà.
Kásáré kà, ó yá, mò ń gbọ́ ẹsẹ̀ kìíní
Kásáré kà báwọn ará lé.
Ẹ wò ó, ayé ti wọnú ìjọ, ìjọ ti wọnú ayé lèmi fẹ́ rí ọ̀rọ̀ yìí sí, nítorí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n ní ilé Ọlọ́run. Ẹ wá rí èsì táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń fún wọn ní abẹ́ comment section. Á dùn mọ́ mi nínú púpọ̀ tẹ́yìn náà bá lè ṣe kíni, kẹ́yìn náà dá sí abala yìí, ibi tí wọ́n ti ń fún wọn jẹ. Ẹnìkan sọ pé kí ni tiyín, ṣó tọ́ sí yín láti máa sọ pé ilé Ọlọ́run ni ìdájọ́ yóò ti bẹ̀rẹ̀? Ẹ̀yin gangan tó yẹ kẹ́ ẹ mójútó ọ̀rọ̀ ara yín, ẹ̀yin tí ẹ̀ ń fi ọwọ́ bu àwọn olóṣèlú oníwà jẹbánu, tẹ́ ẹ̀ ń fọwọ́ bò wọ́n lórí, ẹ̀yin ni ẹ máa sọ wípé ìdájọ́ yóò bẹ̀rẹ̀. Sẹ́yìn lọ́lọ́run ni? Ẹ wò ohun tẹ́yìn náà bá rí sí ọ̀rọ̀ yìí, mi ìfẹ́ pẹ́ lórí ẹ̀, kẹ́ lè láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, láti bẹ̀ jẹ́ ká lọ sí inú ìròyìn kan tó mẹ́nubà tó sọ di mọ̀ pé àwọn gómìnà tẹ́lẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni, àwọn gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Oǹdó náà ni wọ́n ti ṣe àbẹ̀wò sí Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, tí wọ́n sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí adarí rere. Wọ́n ní àwọn ọmọ ipa ribiribi eléyìí tó ti kó lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ Rauf Arẹ́gbẹ́ṣọlá òun náà sọ fún ọba Olúbàdàn tìlú Ìbàdàn wípé ọ̀rọ̀ òṣèlú kọ́ ni òun bá wà o, òun wá ṣe àpọ́nlé, òun wá fún ní iyì àtàpọ́nlé eléyìí tó yẹ lòun wá fún.
Bí wọ́n ṣàṣe ṣé wọ́n ní ilé rẹ̀ tó kalẹ̀ sílùú Ìbàdàn, òun náà ni wọ́n ti ṣe lọ́ti ṣèpàdé náà, lọ́ti pàdé ara wọn.
Ẹ wò, ẹ jẹ́ ká máa fi eléyìí sọ di mímọ̀ wípé òye á mọ́rí o. Bó tilẹ̀ jẹ́ pé inú oṣù tá a wà yìí náà ní gbogbo pọ̀pọ̀ ṣìṣe ìgbàdé Olúbàdàn tuntun yóò máa wáyé. Ẹ̀yin ọmọ ìlú Ìbàdàn, ẹ kú ojú lọ́nà. Gbogbo ìpàdé yìí náà fún ìlọsíwájú ilẹ̀ kóòtù òjìrè ní ká ní ìgbàgbọ́ bẹ́ẹ̀. Ohun tẹ́yin náà bá rí sí ìpàdé yìí àti àwọn àbẹ̀wò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan láàárín ọ̀sẹ̀ yìí náà la gbọ́ pé Peter Obi ṣe àbẹ̀wò sí Olúbàdàn náà. Àwọn èèyàn jankan-jankan kọrin-kọrin ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe àbẹ̀wò sí Olúbàdàn. Mo sì mọ̀ wípé gbogbo ohun tí wọ́n jọ sọ ni Olúbàdàn yóò ṣe bẹ́ẹ̀ yóò mú lókùnkúndùn. Ẹ̀yin náà fi ti yín ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ti ilé ìjọsìn Ìràpadà Redeemed Christian Church of God, Pastor Enoch Adébóyè ni wọ́n ti gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn. Wọ́n rọ àwọn ọ̀dọ́ wípé ẹ dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lu ìjọba tó kùnà láti ṣe ojúṣe rẹ̀. A lè máa ṣe lè lọ títí. Ẹ jẹ́ káwa náà pẹ̀lú àwọn tí ń wá ọ̀nà àbáyọ sí ìṣòro wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Pastor Enoch Adébóyè àwọn ni wọ́n sọ eléyìí dímọ̀ nínú ọ̀rọ̀ ìwàásù èyí tí wọ́n fi ránṣẹ́ sí àwọn ènìyàn ní àárọ̀ òní láti sọ dímọ̀ wípé kì í ṣe bíbu ẹnu àtẹ́ lù nìkan ni ó lè ṣe fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, bí kò ṣe ká wá ọ̀nà àbáyọ sí gbogbo ohun tí a bá mọ̀ pé ó jẹ́ ìṣòro. Àti mọ̀ pé ìjọba ti ń ṣe tiwọn, wọ́n ti kùnà ní àwọn apá ibì kan. Ẹ jẹ́ káwa náà ká ṣe tiwa gẹ́gẹ́ bí ará ìlú, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́, ẹ nímọ̀, ẹ ní òye, ẹ sì ní oríṣiríṣi àrà tẹ́ lè fi wá ọ̀nà àbáyọ sí ohun tó ń ṣòro wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá ṣe rí sí ọ̀rọ̀ Pásítọ̀ Enoch Adébóyè, ẹ̀yin náà ṣe kí ni ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ lọ.
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, àwọn náà ni wọ́n ti fi ọwọ́ òfin gbé arákùnrin kan látàrí pé ó ṣe ìwà kò tọ́ pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 12, ó fipá já ìbálé ọmọ náà. Wọ́n ní ṣèbí ẹ̀gbọ́n ọmọ náà ló rán àbúrò rẹ̀ níṣẹ́ wípé àjọ sáré bá mi lọ sí títí o, sáré bá mi ra ànàmọ́ wá táwọn kan máa ń pè ní ọ̀dùnkún, pé sáré bá mi rà wá. Wọ́n ní bó ṣe lọ, wọ́n ní arákùnrin afurasí náà, wọ́n ní ó ṣàfipá, wọ́n ló fi ti ọmọ náà sínú kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta, kẹ̀kẹ́ napep tàbí kẹ̀kẹ́ mọ́rúwá. Wọ́n ló so ní ọwọ́, wọ́n ní ó dẹ̀ bo ẹnu ẹ̀ pé kó má bàa máa pariwo síta. Wọ́n ní onígbà náà ló ti ṣe ìwà kò tọ́ pẹ̀lú ọmọ náà kó tó di wípé ẹ̀gbọ́n rẹ̀ wá ké sí iléeṣẹ́ ọlọ́pàá gba nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ àbẹ̀wò àgbàmí ẹ̀ làjá, nǹkan báyìí ló ṣẹlẹ̀ kó tó bá àwọn ọlọ́pàá wọn wá fọwọ́ òfin gbé arákùnrin afurasí náà. Wọ́n ní ọmọ náà dẹ̀bi tó ṣèwà kò tọ́ pẹ̀lú wọn lòun náà ti wà nílé ìwòsàn fún ìtọ́jú tó péye.
Ẹ wo ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá ni màá bẹ̀, ẹ bá wa ṣe ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí kírúfẹ́ ìwà yìí kó lè tán nílẹ̀. Ìwà fipábánilòpọ̀ yìí kò yẹ kó máa jẹ́ ohun tí yóò máa wọ́pọ̀ láwùjọ. Ẹ̀yin òbí, ẹ̀yin alágbàtọ́, ẹ̀yin náà ẹ jẹ́ ká máa ṣe àmójútó àwọn ọmọ wa gbogbo ibi tí wọ́n bá ń lọ, tí wọ́n bá ti tójú bọ́, ẹ má jẹ́ ká ti fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ náà. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín bó bá ṣe rí lójú ìwòye yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìlú Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé. Àwọn ni wọ́n ti ń sọ̀rọ̀ lásìkò yìí pé rárá o, kò sóhun tó jọ wípé àwọn ti yan Chief Imam fún ìlú Ọ̀yọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú àtẹ̀jáde tí ó jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí fún ìgbóhùnsí afẹ́fẹ́ tí Aláàfin Ọ̀yọ́ wípé ìròyìn kan ti ta sí àwọn létí o, wípé àwọn èèyàn kan ti ń kọminú, wọ́n ti ń sọ̀rọ̀ sókè wípé Aláàfin Ọ̀yọ́ wọ́n ti lọ yan Chief Imam tuntun fún ìlú Ọ̀yọ́ láì jẹ́ kí àwọn mọ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n ti tan ìmọ́lẹ̀ sí gbogbo ẹ̀ pátápátá pé kò tíì sí ohun tó jọ o, bó tilẹ̀ jẹ́ pé ìlànà yẹn ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n táwọn bá kéde rẹ̀ àwọn yóò sọ, táwọn bá ti mú ẹni yìí àwọn yóò kéde rẹ̀ láti jẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n gbọ́. Ọwọ́ ń tẹnu mọ́ ọ̀rọ̀ kan wípé àwa gangan Aláàfin Ọ̀yọ́ ni ó ní àṣẹ láti yan Chief Imam ní ìlú Ọ̀yọ́. Ọ̀rọ̀ yẹn táwọn kì í bá mímí dùn mímí, ṣó yẹ kí wọ́n máa bá yín dùn ní ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kí n tún dá nǹkan mílẹ̀. Ìlọsíwájú Yorùbá ní afẹ́ nílẹ̀ kóòtù òjìrè. Bó bá ṣe rí lójú wòye tí yín náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyàn ṣeun, ọlọ́kà ṣe gbogbo yín tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín níbi làwọn máa rí mọ́ fún ti àárọ̀ òní tá a bá sọ̀rọ̀ nípa ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ wo àgbẹ̀ kan ò ní rokoroko títí kó ṣe bẹ́ẹ̀ kó gbàgbé ilé. Ó yá, iléyá ọdún ìmàle.
So òun ní ká jẹran pẹ́ lẹ́nu ó ń fọ́ fún ni ò jẹ́ a ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi wò wá, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ̀ fi ń gbọ́ wa nígbàkigbà, etí náà kò ní relé dẹ̀yìn láṣẹ Èdùà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé òdù náà ni mímí iṣẹ́ mọ̀fọ́lọ́kọ, orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ má wàá gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede mọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ má gbàgbé wípé abala láti orí pápá BGI TV ń bọ̀ tí a bá fi abala yìí sílẹ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú gbẹ̀yọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún un ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Ire kàbìtì.
Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi tá a dé dúró yìí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá. Ẹ má gbàgbé pé ẹsẹ̀ kùkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ìròyìn ayọ̀ ni mo fẹ́ fi bẹ̀rẹ̀ ní àárọ̀ òní, níbi tí àjọ tó ń rí sí eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, National Sports Commission, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ dímọ̀ pé gbogbo owó àjẹmọ́nú àti àjẹ́lẹ̀ owó tó tọ́ sí gbogbo àwọn eléré ìdárayá ti orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n kópa níbi ìdíje 2025 World Athletics Championship èyí tó ń lọ lọ́wọ́ ní ìlú Tokyo lórílẹ̀‐èdè Japan, gbogbo owó tó tọ́ sí wọn ni àwọn ti ṣe kíni ni àwọn ti yọ̀ǹda fún gbogbo wọn pátápátá láìkú ẹnìkan. Ẹni tí ń ṣe adarí fún ti ìròyìn lẹ́ka ti àjọ náà, ìyẹn Dókítà Kẹ́hìndé Àjàyí, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe ọ̀gá àwọn pátápátá nínú àjọ náà, ìyẹn Bùkọ́lá Ọlọ́pàdé, ló ti sọ di mímọ̀ lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìgbé ayé ìrọ̀rùn àwọn eléré ìdárayá yìí òun ló jẹ ìjọba àpapọ̀ lógún tí wọ́n fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Bákan náà wọ́n ti ṣe àwárí gbogbo àwọn ìṣòro tí wọ́n kojú sẹ́yìn sẹ́yìn nípa ti bí kò ṣe sí àgbọ́yé ọ̀rọ̀ láàrin àwọn ẹni wọ̀nyí. Àwọn ò sì fẹ́ jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kí ó ṣẹlẹ̀ mọ́ ni wọ́n fi ṣe bẹ́ẹ̀, ni wọ́n fi tètè yọ̀ǹda gbogbo owó tó tọ́ sí àwọn ará bíyì. Wọ́n wá rọ gbogbo àwọn tó kù níbi ìdíje náà wípé ẹ wo, ẹ máa ṣe dáadáa lọ, ẹ máa mú oríyìn wá fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ̀rọ̀ náà sí ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, jẹ́ kí n lọ sọ́dọ̀ Tóbi Amúsàn. Tóbi Amúsàn òun ni ọmọ tí wọ́n sọ lásìkò yìí pẹ̀lú ipa ribiribi tó kó níbi ìdíje èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, 2025 World Athletics Championship, èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ti mú ipò kejì ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Switzerland, ìyẹn Ditaji Kumbadi, òun ni ó mú ipò kíní kó tó di wípé Tóbi Amúsàn tó ti gba irúfẹ́ ìdíje yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló wá mú ipò kejì ní àná. Nígbà tí wọn yóò bí léèrè, òun náà sọ̀rọ̀ o, ó ní òun dúpẹ́ gidigidi lọ́wọ́ Ọlọ́run tó mú òun dé ibi tí òun dé lásìkò yìí, wípé Ọlọ́run nìkan ni o, wípé ojú ọ̀nà yẹn kò ṣe ojú ọ̀nà tó já gerege, ṣùgbọ́n òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun láǹfààní láti ṣe àṣeyọrí èyí tí òun ṣe lánàá òde yìí. Tóbi Amúsàn òun ni ó ń sọ̀rọ̀ yẹn ní àsìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn tiwa ní ilẹ̀ adúláwọ̀. Lápá kan inú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles á máa dùn lásìkò yìí nítorí pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ ilé ẹjọ́ kan tí ń rí sí ìwà kò tọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni wọ́n ti ṣe.
Ìpinnu ni wọ́n sì ti fa àmì 6 yọ lára àmì tí Equatorial Guinea tí wọ́n ní látàrí bí wọ́n ṣe lọ ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù tí wọn ò tí ì dáńtọ́ láti ṣe àmúlò wọn. Gẹ́gẹ́ bí tí ọ̀rọ̀ wá dé dòye, wọ́n ní àjọ FIFA ni wọ́n kọ etí kún sí ẹ̀bẹ̀ tí àwọn aráàbí yìí tí wọ́n kọ wá sí ọ̀dọ̀ wọn pé kí wọ́n dáríjì wọ́n. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dòye, wọ́n ti yọ àmì 6 kúrò nínú àmì tí Equatorial Guinea ní báyìí. Láti ipò kejì wọ́n ti dá wọn padà sí ipò kẹwàá nínú ìsọ̀rí Group H èyí tí wọ́n wà. Eléyìí ni wọ́n fi wá ń sọ dímọ̀ pé eléyìí á fún orílẹ̀-èdè Nàìjíríà ní àǹfààní láti lè sọ dímọ̀ pé àwọn náà sì lè ṣe àṣeyọrí nígbà tí wọ́n bá ṣe ti South Africa tó bá fa àmì tí wọ́n náà yọ ní pé àwọn náà jẹ̀bi ẹ̀sùn yìí. Bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí ní apá abẹ̀yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ọmọ orílẹ̀-èdè France Samuel Umtiti. Samuel Umtiti òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti sọ di mọ̀ pé ó dìgbà o fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún orílẹ̀-èdè rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe kéde rẹ̀ ní ọjọ́ ajé àná. Níbẹ̀ ni ó ti sọ di mọ̀ pé ní ẹ̀wọ̀ tó bá fi máa di ìparí sáyé rárá, ẹni tí ń ṣe Samuel Umtiti, ẹni tó ti gba ife ẹ̀yẹ àgbáyé pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀, òun gangan ni ó ń sọ eléyìí di mímọ̀ ní àsìkò yìí. Ẹ má gbàgbé pé ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Lyon, Barcelona níbi tó ti gba ife ẹ̀yẹ La Liga 2, Copa del Rey 3 nínú ọdún 7 tó lò fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lórílẹ̀‐èdè Spain. Ó dẹ̀ kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ láti gba ife ẹ̀yẹ ní ọdún 2018. Kódà òun gan ló gbá góòlù tí wọ́n fi perégedé sí ìpele àṣekágbá. Ṣùgbọ́n ní ìsinyìí ó ti sọ di mímọ̀ pé ẹ wo òun kò lè tẹ̀ sí iwájú mọ́ o lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá látàrí ìfarapa àti oríṣiríṣi iṣẹ́ abẹ tí wọ́n ti ṣe fún ló fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Samuel Umtiti. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Eric Abidal. Àná ní ìròyìn gbòde kan wípé Eric Abidal ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti jáde kúrò láyé o. Èyí ló wá di ohun tí Eric Abidal fúnra lára rẹ̀ wá jáde síta wípé èmi ò kú o, ẹni tí ó ń gbé ikú mi káàkiri òun ni ó máa ṣáájú mi lọ. Gẹ́gẹ́ bí Eric Abidal ṣe jáde láti wá sọ dímọ̀ pé kò sóhun tó jọ òun sì wà láyé, pé kí gbogbo àwọn ènìyàn tí wọ́n gbé ìròyìn ikú òun káàkiri kí wọ́n dẹ́kun irúfẹ́ ìwà yìí, nítorí òun ṣì wà láyé pẹ̀lú àwọn mọ̀lẹ́bí òun tí àwọn sì ń ṣe dáadáa ní ipò tí àwọn wà. Gẹ́gẹ́ bí Eric Abidal ṣe ti fi ọ̀rọ̀ náà léde láti tan ìmọ́lẹ̀ sí ìròyìn ikú rẹ̀ tí àwọn èèyàn kan gbé káàkiri. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United níbi tí wọ́n ti ń sọ dímọ̀ pé Ruben Amorim, akọ́nimọ̀ọ́gbá wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ní ó mà ti ń figagbága fún ìfọ̀kànbalẹ̀ ìfi òǹtẹ̀lù àwọn akẹgbẹ́ tí àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lẹ́yìn tí ó jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú àmì ayò 3-0 lọ́jọ́ àìkú Sunday. Wọ́n ní eléyìí ló tún jẹ́ kí wọ́n máa finá mọ́ ẹni tí ń ṣe Ruben Amorim wípé eléyìí tó tún ṣe fún wa yìí, ṣé kìí ṣe wípé ò ní bá wa dalẹ́ báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Eléyìí ni wọ́n fi wá ń gbé káàkiri pé ẹ wo ìgbà kan ṣoṣo ni ó ti jáwé olúborí nígbà tí ó ti bẹ̀rẹ̀ sáà yìí. Eléyìí ni Ruben Amorim fi wá ń sọrí kodò wípé ẹ wo mi ò mọ bí mo ṣe fẹ́ ṣe mọ́ báyìí o, bó bá ṣe lọ sí lórí ti Ruben Amorim a máa fi tó yín létí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ó ti dé o, ó sì ti gbìnàyà, ó sì máa gbìnàyà lónìí tá a bá sọ̀rọ̀ nípa ìdíje UEFA Champions League. Ẹ má gbàgbé pé èní, ọ̀la àti ọ̀túnla ní ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan òjọ̀kan yóò máa wáyé ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ ká wá sọ ti òní, Athletic Bilbao àti Arsenal ni wọn yóò máa kojú ara wọn. PSV Eindhoven àti Union St. Gilloise àwọn náà yóò máa kojú ara wọn lónìí. Real Madrid àti Olympique Marseille àwọn náà yóò máa kojú ara wọn ní aago 8. Juventus àti Borussia Dortmund àwọn náà yóò máa kojú.
Ara wọn lónìí. Benfica àti Qarabag, àwọn náà yóò máa kojú ara wọn. Tottenham àti Villarreal, aago 8 alẹ́ òní ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Tó bá ṣe jẹ́ lọ́la, a máa fún yín lésì, a sì máa ka àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lọ́la, a sì máa kà á sí yín létí ní ọ̀la. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fi bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ níbàjẹ́. Níbi làá rí mọ̀ fún ti ìròyìn láti orí pápá BGI TV títí dìgbà mìíràn. Ojú ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.